What God have joined together, let no man put asunder. What God have joined together, let no man put asunder.
Music and Taliban number one. The love is a beautiful thing.
Flip side, we
Ìgbéyàwó ó gba gudugudu méje. Ah, á ṣe gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó, á ṣe gudugudu méje o. Torí ìgbéyàwó ó gba gudugudu méje o. Ọkọ ìyàwó, tọ́jú aya rẹ̀. Ṣorí wọ ìyàwó, gbọ́tọ̀kọ rẹ̀. Yé o. Oúnjẹ lásìkò, pọnmi lásìkò, ó yá fọṣọ lásìkò, fún ní kíní tí bí yẹn lásìkò. Torí ohun tá gbé sílẹ̀ lọ́mọ ẹ̀rọ ń gbé. Orúkọ tá a bá sọmọ lọ́mọ á jẹ́. Ẹni tí yóò bímọ á bímọ, gbogbo wa la ṣe máa gbọ́mọ jó. Ẹ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, dákun ṣe jẹ́jẹ́, ọkọ ìyàwó ṣe jẹ́jẹ́, ṣe bí ìwọ ìyàwó ṣe jẹ́jẹ́, ọmọ ń bọ̀ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ o. Torí ẹni bá.
Love, joy, and heartfelt celebration filled the air as family members, friends, and well-wishers gathered to witness the holy matrimony between Iyanuoluwa Victory Falomo and Ayomide Daniel Odukoya. The solemnization of the marriage took place at the RCCG Victory Center, Lagos Province 89 Headquarters, Ifako-Ijaiye, where the couple exchanged vows before God, pledging lifelong love, faithfulness, and commitment in the presence of ministers, relatives, and guests.
For this cause shall a man leave his father and mother, and shall cleave to his wife, and they twain shall be one flesh. So then they are no more twain, but one flesh. What therefore God hath joined together, let no man put asunder. God will say amen. Amen. As Brother Ayomide and Sister Iyanuoluwa Odukoya have agreed to be joined in holy matrimony, even as they have confessed this before God and man, and have backed it up with the giving and receiving of the Holy Bible as an everlasting testament, I say they should both live together as husband and wife as from today, in the name of the Father, and of the Son, and of the Holy Ghost. People of God say,
Yeah, according to Paul to the people of Ephesians, he said, one, the first duty of the wife is submission. So I want to appeal to our sister, Sister Iyanuoluwa, please hold this one firmly. Submission. What's to submit? To submit is to lower yourself. Don't join women liberation. It does not pay. Most of them that are doing this women liberation, they are single mothers. That will never be your portion in the mighty name of Jesus. Submit unto your husband. Close to that one is obedience. Close to submission is obedience. Man lọ síbẹ̀ yẹn o. Man lọ náà nìyẹn. Nobody is lording one over the other. But the word of God said submission, obedience. Another one close to that one is you must close communication gap. Don't allow for communication gap to exist between you and your husband. You are welcome. Number one assignment, love your wife to the point
The couple then proceeded to the signing of the marriage register.
Go, you will go with them. In the daytime, it shall be well with you. In the night time, it shall be well with you. Your home shall be fruitful. The word of God says, let none of you be barren. You will not be barren. Biologically, you will not be barren. Spiritually, you will not be barren. Financially, you will not be barren. Receive the strength and the grace of the Lord, able to be fruitful in all and prosper in everything you lay your hands upon. In the name of Jesus Christ.
We present this certificate to you, Mr. and Mrs. Ayomide Odukoya. Clap our hands together for the latest couple in town.
Following the church service, the celebration continued at Ronnie D Event Center, Agege. The beautifully decorated venue came alive with colorful attires in burgundy, white and gold as guests joined the couple in celebrating the beginning of their new journey together with cheers, music and dancing. Lively entertainment, delightful refreshments and heartfelt goodwill messages added color to the celebration, creating memorable moments that reflected the beauty of love.
L, an O, a V, an E, and it spells what? Love. DJ, let's go. Small papa.
The bride and groom, overwhelmed with joy, appreciated their parents, family members and friends for their unwavering love, support, and presence on their special day.
The loveliest person. She's the most caring, she's the kindest person, and I'm so glad that I get to spend life with her. It's such a wonderful thing.
He's a very intelligent man. He's very kind, very, very kind, very calm. He is everything that the Word of God says is love, right? You know, love is kind, love is patient, everything is who he is. And he loves God. He really loves God.
From all the Marilyn crew, NTA Lagos Channel 10, we wish you both a lifetime of love, happiness, and togetherness. Happy married life.
A ṣe gudugudu méje. Ìgbéyàwó ó gba gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó, a ṣe gudugudu méje o. Torí ìgbéyàwó ó gba gudugudu méje, méje, méje. Sórí ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Tẹríba fọ́kọ má ṣe gbéraga. Ìgbéraga nígbé níralẹ̀. Sórí bàbá ọkọ, bàbá rẹ̀ ní ṣe. Ìyá ọkọ, ìyá rẹ̀ ní ṣe. Ṣe jẹ́jẹ́, a kò ṣe jẹ́jẹ́, ìyàwó ṣe jẹ́jẹ́, ọmọ ń bọ̀ ṣe jẹ́jẹ́, ìbejì ṣe jẹ́jẹ́, ìbẹta ṣe jẹ́jẹ́. What God have joined together, let no man put asunder. What God have joined together, let no man put asunder. Sisi Yewande mo kí ẹ, gbogbo ṣe náwó ni mo rí ẹ o. Sábà jáde orí rẹ̀ Olúwa ti bẹ̀ ṣe. Àlùbáríkà lójú láyé yìí, kò sóhun fífẹ́ láyé yìí. Sọpẹ́ orí rẹ̀ Olúwa làbá ní ọkọ ìyàwó. Tọ́jú aya rẹ̀. Sórí wọ ìyàwó. Ọ̀nà bọ́tọ̀kọ rẹ̀. Oúnjẹ lásìkò, ọmọ lásìkò, ó yá fọṣọ lásìkò, fún ní kíní tí bí yẹn lásìkò. Torí ohun tá gbé sílẹ̀ lọ́mọ ẹ̀rọ ń gbé. Orúkọ tá a bá sọmọ lọ́mọ jẹ́. Ẹni tí yóò bímọ àbímọ, gbogbo wa la ṣe máa gbọ́mọ jó.